Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala.
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà f'Elédùmarè tó tún fún wa ní orí ọ̀fẹ́ láti tún péjọpọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ a dẹ̀ kí ẹ̀yin aráalé káàbọ̀ sórí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ètò Obìnrin ni Mí, ètò tó wà fóbìnrin, bẹ́ẹ̀ ó wà fún ọkùnrin náà, àmọ́ torí àwọn obìnrin la ṣe gbé ètò yìí kalẹ̀. Ètò tá a ti máa ń sọ gbogbo nǹkan tó jẹ mọ́ obìnrin pátápátá, ìgbé ayé obìnrin ni o, ilé ọkọ ni o, ẹ̀kọ́ bó tilẹ̀ wò ó kéré mọ́, òun ni ètò yìí wà fún. Wákàtí kan náà dẹ̀ ni láàárín aago 4 sí aago 5, òun la máa ń ṣe. Ẹ wo, orúkọ mi náà yí padà, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, ìyẹn fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò Obìnrin ni Mí tó ń wò pé kí ni arábìnrin kí ló ń sọ. Bẹ́ẹ̀ ni, ètò Obìnrin ni Mí rèé. Orúkọ mi náà dẹ̀ ni Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà tí lọ́mọkọ wá ní ìlú Abẹ́òkúta, ìyẹn ní Gbàgùrà. Ètò Obìnrin ni Mí kò kí ń ṣe ẹnìkan ló máa ń dá ṣe o. Àwa mẹ́ta, àwa obìnrin mẹ́ta, àwọn la máa ń ṣe ètò yìí torí kí a lè mú ọgbọ́n eléyìí, ọgbọ́n eléyìí, ọgbọ́n eléyìí, ká lè jọ gbogbo ẹ̀ papọ̀ fún ẹ̀yin ará ilé náà ni wọ́n ní igi kan ò kí ń dágbó ṣe. Ẹ jẹ́ kí n fún àwọn yòókù mi ní àǹfààní láti kí ẹ̀yin ará ilé.
Ẹ̀yin aráalé, ẹ kú ijọ́ mẹ́ta. Gbogbo ilé ń kọ́, àwọn baálé ilé ń kọ́, àwọn ìyàwó ilé ń kọ́, àwọn ọmọ ilé náà ń kọ́, gbogbo ará ilé ń kọ́, ṣàlàáfíà la bá yín. A dẹ̀ kú gbogbo rògbòdìyàn pé ọdún yẹn o, ọdún tó ń bọ̀ wá bá wa láyọ̀ lágbára Ọlọ́run. A fi yín kí ẹ̀yin ará ilé náà pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Obìnrin ni Mí. Ètò tá a máa ń mú gbogbo àwọn kókó kókó, àwọn nǹkan tó ṣe mọ́ obìnrin, tó ṣe mọ́ àwọn ìyàwó ilé, tó ṣe mọ́ àwọn sisi. Àánú Olúwapọ̀dé máa ń ní pé ọjọ́ tá a bá ti lá ṣúgà, ọjọ́ tí wọ́n bá dùn báyìí, a máa sọ̀rọ̀ pa ọkùnrin. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Abisola ọmọ Adéníran, ọmọ wọn láti ìlú Ọ̀ṣun tó wá láti ìpínlẹ̀ Ìkìrun. Bí aya Ọ̀kẹ́ ṣe sọ, wọ́n ní àwa mẹ́ta la máa wá sórí ètò. Ẹ jẹ́ kí n fún ẹnìkẹta wa láàyè, omidan wa, sweet baby girl wa, ẹ jẹ́ kí n fún wọn láàyè kọ́ náà kí ẹ̀yin ará ilé.
Ẹ̀yin Orí mi ṣáà ń da ogun nìyí tó sì ẹ̀ kí mi tó báyìí. Ẹ lè dárúkọ mi ná. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Obìnrin ni Mí. Ṣé dáadáa lẹ wà? Ilé ń kọ́, ọkọ ń kọ́, aya ń kọ́, àwọn ọmọ ń kọ́, gbogbo wọn ń kọ́, akúṣẹ́ èní. Ah, bí ṣe òní ṣe ń rọra ń bọ̀ sí òpin. Ọlọ́run ṣàánú wa àsìkò sí Nàìjíríà yìí.
Àmín. Àmín, àmín.
Àsìkò Nàìjíríà yìí ò ṣe ń rówó ná lọ́dọ̀ yín?
Ah.
Ṣé rice ò tí ì wọ́n jù?
Ó dà bẹ́ẹ̀.
Ṣé ń rí jẹ?
Ah.
Ọlọ́run á máa pèsè fún wa lórúkọ Jésù. Ọlọ́run máa bò wá láṣìírí. Gbogbo bí tá a bá ti ń rówó yìí, Ọlọ́run máa bá wa ṣàṣẹ sí lágbára Ọlọ́run.
Agbára
Orúkọ mi ò yí padà, Ọlájùmọ̀kẹ́ ọmọ Ọmọkànyè, ọmọ wọn ní ìpè àjò, ọmọ Oyèrè ọ̀tá, ọmọ òrójòdéyàwó ládé. Ẹ káàbọ̀. Ẹ wò kókó tá a mú wá lónìí, ẹ jókòó. Kókó tó ṣata, tó ṣata ta. Tó yẹ pé ẹ wo ọgbọ́n tá a rí kọ́ nínú ẹ̀. Èmi náà tún fi pé ọgbọ́n tá a rí kọ́, mo kó gbogbo wa pọ̀ pé kí n má ní àwọn ará ilé nìkan.
Bẹ́ẹ̀ni.
Èmi náà máa tún kọ́gbọ́n nù
Fún àǹfààní àwa náà ni.
Ẹ jókòó, ẹ gbé gúgúrú yín. Èmi ò sì kí fẹ́ lo gúgúrú yẹn. Irú yín àtomi ẹ gbé kẹfì kalẹ̀ sí i. Gbogbo bí tẹ́kú sí ń rówó, ẹlòmíì wọn lépo, wọn níná, wọ́n tún lọ ń fowó re Gbogbo ẹ̀dẹ̀ ló ti wọ́n yìí sìn.
ra epo. Epo.
Ọlọ́run sọ gbogbo ẹ̀dẹ̀ dé ìrọ̀rùn fún wa lágbára Ọlọ́run.
Àmín, àmín. Epo ₦600 per litre.
Ó ju 600 lọ.
Àwọn míì ń ta ní 630.
Kí ni mo tún ní pé?
Kò tún ní níbo ló ti ń pé.
Epo tó ti yẹ pé tá a bá fi tán jẹ́ nísinsìnyí, bí àfi bí pọ́ńtọ̀ ìtọ̀ sí àbó mi
Níbo ló ti ń pé?
Ara, ẹ bá
àbọ̀ fún mi dilute ẹ̀.
Bí pé wọ́n fi straw sínú ẹ̀ tó fi ń fà á ni.
Kíákíá báyìí ẹ máa ti jẹ́ ìyàn àti kú.
èèyàn kan wà lẹ́yìn yẹn tó ti ń dà á, tó ń dà á lọ bẹ́ẹ̀ ṣe ń rọ́ lẹ́yìn kan ti fi
Gbogbo nǹkan tó wà ní Nàìjíríà, gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè wa mọ́ sí, kò sí tó jẹ́ original.
Ah, Ọlọ́run kúkú ṣàánú wa.
Àtẹ̀pọ̀ àti gbogbo ẹ̀.
Àmín o.
Ọlọ́run kúkú ṣàánú. Adẹ̀kú múra ọdún.
Ẹwà wa nìyẹn
Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti rẹ́yìn mi báyìí pé àti gbégi, ṣégi òdòdó la máa pè é, igi Kérésìmesì.
Ó sì ti ẹ̀rí tí mo rí colour gèlè mi.
Ah, ó ti wọ green, ó kẹ́
Ìyàwó Fada Kérésì.
Ẹ wọ́n rí èmi wàá ṣe Fada Kérésì ilé iṣẹ́ yìí.
Ah,
Ẹ wá ti rí Fada Kérésì, èmi mo wà lábẹ́.
Ah, ó dáa.
Ah, mo ti kà sáré.
Èmi mo wà lábẹ́.
Ẹ̀yin ará ilé, ẹ wò, a kú ọdún, a kú ìmúra ọdún, àbáwáláyọ̀ lágbára Elédùmarè. Gbogbo ohun tá a bá tá a kó wọnú ọdún yìí á tún bá wa jáde lágbára Ọlọ́run. Ayọ̀, ìbùkún, àlàáfíà, ojúrere, òun ló máa bá wa wọ 2024. Ìbànújẹ́, àìrojú, àìráyè kò ní bá wa wọ̀ o lágbára Elédùmarè. Àní sọmọ nù, àní sọkọ nù, àní sọ ẹbí nù. Ẹ wò ó, àwa náà a tún ti dé bá a ṣe ń dé. Ẹ dẹ̀dẹ̀ kí n fi àsìkò yìí sọ fún yín wípé ṣé mọ̀ kọjọ́ ọdún, àtọdún kékeré o, àtọdún ńlá o, ọjọ́ ajé ló bọ́ sí. Ọdún 2024, ó ń fẹ́ fi máa sọ fún wa pé 2024 Kò ṣeré.
Kò ṣeré. Kò ṣeré Moscow.
Kò ṣeré Moscow.
Ó bá seriousness wà ní bẹ́yìn kẹ̀.
Nǹkan tó 2024 bá wa sọ nìyẹn pé kò ṣeré.
Ẹ̀yin kẹ̀.
Bóyá kọ́lùdé gan máa sí ká máa ṣe gbogbo ẹ̀ lọ́dún.
Nǹkan tí 2024 fẹ́ ṣe fún wa ni, àmọ́ irọ́, holiday máa wà, holiday máa wà. Ó kàn ń try láti sọ fún wa ni pé kóníkálukú sán ṣòkòtò ẹ̀.
Tó lè
Ẹlòmíì wà tó jẹ́ pé á ní à mo fẹ́ máa fi hundred hundred naira sí pamọ́, wo màá sì fi sí àsìkò ṣì wà, màá sì fi sí àsìkò ṣì wà. December ló ti dé, kí ló rí dá, kí ló rí kó?
Ah,
Bó o dófo, òkófo, bó o dá 1,000, òkó one thousand.
Kí ló dé fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹlòmíì gan
Ó kàn wá sí mi lẹ́nu ni.
Ó rárá, ó bá wí.
Ó bá wí.
Ó bá mi wí.
Ó dáa.
Ẹlòmíì máa wà tó máa sọ fún pé kọ́ kínní láti bẹ̀rẹ̀ ọdún.
Láti bẹ́ẹ̀ ni.
Màá ṣe tó bá di oṣù kínní kan.
Oṣù kínní.
Màá ṣe lóṣù kínní kan. Oṣù tó tán yìí o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí ò ní dúró díẹ̀.
Ọdún gan ti tán. Kí ni nǹkan tá a rí mú?
Ilé
Kí la ti mú ṣe lọ́dún yìí?
Kí la ti mú ṣe lọ́dún yìí?
Bí bá mi ṣe máa ń sọ, yóò ní ibi tó bá wò ó sùn kó o jí láago 4. Tó bá jí láago 4, ronú pé bo mo bá ṣe àná dé, bó máa ti bẹ̀rẹ̀ tòní. Kì í ṣe iṣẹ́ kínní, iṣẹ́ oko ni bọ̀. Ó máa ti jí látago 4 pé òkè màá kúrò nílé ní aago 5:30, bó mo ṣe tàná dé, bó máa tún ti bẹ̀rẹ̀ tòní.
Bẹ̀rẹ̀ tòní.
Káwa náà tètè bẹ̀rẹ̀ pé òkè mi ì rí nǹkan kan ṣe lọ́dún yìí, bó máa ti bẹ̀rẹ̀ tọdún tí ń bọ̀ tó bẹ̀rẹ̀ láti jọ́ ajé.
Tí ń bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹni pé ìjọ ajé kí ni tún máa jẹ́ òun náà, Abísọ́lá?
Kò tíì pẹ́ jù.
Ó ń kówó bọ̀ fún wa ni.
Kì í ṣe pé yóò kówó wá.
Owó tó
Ó ní ajé òkúkú ní sọ.
Kì í ṣe pé àjòkò àwọn àtọwọ́ bá aṣọ ọkùnrin sọ pé ìjọ ajé ni kíní ti bẹ̀rẹ̀, owó wọlé.
Kò
Bẹ́ẹ̀ni.
Owó kankan ò ní wọlé tẹ̀ bá
Tó bá dìde, tó tètè sókùn ṣòkòtò ẹ.
Bó bá
tó bá ṣípá.
Tó bá rókùn kó ló wáyà.
Ọmọ tó bá ṣípá náà ń
La máa ń gbé.
Ìyá ń gbé. Òun làwọn Ọlájùmọ̀kẹ́ ti sọ yẹn, kò tí ì pẹ́ jù náà.
Kò pẹ́ o.
Ẹ sì lè máa kọ ìwé yín sílẹ̀ sílẹ̀ báyìí sìn tí 2024 fi máa dé, tó jẹ́ pé àwa mú iṣẹ́ wa lọ́kùnkúndùn. Ẹ̀yin ará ilé, òun náà láti sọ fún yín yẹn. A dẹ̀ ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ ah nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ nìyẹn táwọn baby girls yìí tó fi kó sí mi lẹ́nu o. A fi àsìkò yìí sọ fún yín wípé ní ọdún kékeré yẹn, ọdún Kérésìmesì, lọ́dún ńlá yẹn, ọdún yẹn on the first ní ọdún tuntun yẹn, on the first ọdún 2024, àwa ò lọ àlọ́lídé o.
Ọdún tuntun. A fẹ́ wá bẹ̀yìn ará ilé ṣọdún.
A fẹ́ wá bẹ̀yìn ará ilé, a fẹ́ wá bá yín jókòó pọ̀.
A fẹ́ bá yín ṣọdún.
A fẹ́ wá bá yín ṣọdún torí tiyín, a nífẹ̀ẹ́ yín tó pọ̀.
Kẹ̀dẹ̀ gbábọ́ jókòó.
Ẹ gbé abọ́ jókòó.
A máa gbóúnjẹ wá sórí ètò yìí o.
Bẹ́ẹ̀ ni.
A máa pín ni.
A máa gbóúnjẹ wá.
Nílò àwọn ṣíbí kéékèèké tó ń lò láyé ìsìn o.
A dẹ̀ máa ṣe A dẹ̀ máa ṣe kí ló máa ń pè kíní yẹn? Ẹ mọ̀ wọ̀nyẹn, ẹ má jẹ́ kí n ṣí aṣọ ní ojú eégún sílẹ̀ fún yín.
Orin kan wà.
Àmọ́
Wọ́n ní unleash dorí mẹ́.
Yìí líṣì dorí mẹ́ o.
Wọ́n ní ká má wọ̀ tí ká má tí unleash
Yìí lọ líṣẹ, ẹ má yẹ kí n tí ṣí aṣọ ní ojú eégún. Tó bá di ọjọ́ náà, Ẹ̀yẹn ṣáà jókòó sí wa pé ah, àwọn ará bí o, wọ́n sọ pé ní on the 25 o, àwọn máa jókòó síbí báyìí o, ní on the 1 o, àwọn máa jókòó síbí báyìí, máa ní ẹ̀bùn kékeré fáwọn tó bá máa pè wọlé lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ tún máa rí bàbá kérésì.
Bàbá, ah, mi ò sọ pé máa rí bàbá kérésì.
Kì í ṣe Bàbá kérésì.
Òun ló máa di bàbá kérésì fún yín.
Ìyá kérésì ni.
Ó yá, ó dà, òun ló máa di ìyá kérésì fún yín.
Kérésì, ibo ló ti gbọ́?
Ẹ máa rí tí máa wọ gbogbo ẹ̀ tí máa jókòó ibi náà ni.
Ah.
Ẹgbẹ́ bí máa jókòó.
Ẹ̀yin aráalé, Ọlájùmọ̀kẹ́ ló máa ṣe ìyá kérésì fún yín.
Ẹ wá tẹ́wà tí rí Jùmọ̀kẹ́ tó bá ti gbé kérésì wá fún wa, kétètè mú, tó bá ti mú, tó bá ti rí lọ́dún tó ń bọ̀, kétètè mú so lẹ́sẹ̀.
Èmi ò Èmi ò sọ pé a máa ṣe ìyá kérésì, ẹ̀bùn kékeré ó lè máa pọ̀ o, àmọ́ a máa fún yín lẹ́bùn kékeré, ìyẹn fáwọn tó bá pè wọlé lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ̀yin aráalé, ṣé ẹ ti gbé gúgúrú yín sẹ́gbẹ̀ẹ́? Ẹ ti gbómi tútù yín tó ṣẹ̀wọ̀n, ṣé ẹ ti gbé sẹ́gbẹ̀ẹ́? Juice yín ńkọ́? Ṣé ẹ ti gbé sẹ́gbẹ̀ẹ́? Àwọn fáwọn tí ò ní juice, bóyá bí àwọn aráàlú Ọlájùmọ̀kẹ́ báyìí, bóyá bí kí wọ́n jẹ́ ń lu yín bẹ́sikẹ́, oníbẹ́sikẹ́.
Àbí wàrà.
Àbí wàrà, ṣe ti gbé sẹ́gbẹ̀ẹ́? Torí fún kíni èyí náà mọ̀ pé kókó tá a máa ń gbé wá fún yín lórí ètò Obìnrin ni Mí, kókó tó ṣe kókó ni, kókó tó ṣe kókó. Bẹ́ẹ̀ ni òun la máa ń gbé wá fún yín lé tó jẹ́ pé àwa gan-an a máa rí ẹ̀kọ́, àwa tá à ń sọ̀rọ̀ gan-an.
Bí mo ṣe kọ́kọ́ sọ lálákọ̀ọ́kọ́ pé a máa
Àwọn gan wá kẹ́kọ̀ọ́ ni.
Ètò gbogbo wa ni, kò ń ṣe ètò yín, ètò gbogbo wa ní, àtẹ̀yìn ara lé o àtàwa náà, àwa gan máa rí ẹ̀kọ́ mú nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará lé, kí wá ní kókó tá a mú wá fún yín lè ní o. Wọ́n ní ìfẹ́ bí èjì òwúrọ̀.
Látàgbàlá Elédùmarè.
Ó ṣe jàre, ó ṣe á dá fún ẹ, ó ṣe.
Ìfẹ́ tó tòrò mínímíní.
Sábà wọn ayé kan kò lè bàjẹ́ o.
Olólùfẹ́ fẹ́ràn mi
láì ṣẹ̀tàn.
Mi ò lè fẹ́ ó yà.
Ó ti dà bẹ́ẹ̀.
Abisola ò lè tà tó bá ń kọrin.
Jùmọ̀kẹ́ ṣé kí fọwọ́
Ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni, òun náà lè ṣe kọrin.
Àbí o.
Òun náà lè ṣe kọrin ló ṣe múṣẹ́ lọ́kùnkúndùn.
Kò lè tà tó bá ń kọrin.
Ẹ wo ẹ̀yin ara lè, kí ni kókó tá a mú wá fún yín lónìí? Ó ní ìdí tí mo ṣe kọrin yẹn o. Wọ́n ní ẹ̀ bóbìnrin ò bá ó ní ìdí tóbìnrin fi ń jẹ́ kúmólú, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdí tí mo fi kọrin yẹn. Ètò tá a mú wá fún yín lónìí, ètò ìṣúná láàrin lọ́kọ-láya. Ètò ìṣúná láàrin lọ́kọ-láya. Ah, tá a bá fẹ́ sọ̀rọ̀ ètò ìṣúná yìí, ó ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú. Bẹ́ẹ̀ ó dẹ̀ ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé kó yè. Ó pín sí ọ̀nà méjì. Ìwọ tó bá fẹ́ kí ilé ẹ kó dàrú, ìwọ tó bá dẹ̀ wò pé àníṣe Mo fẹ́ di òpó ìfẹ́ yìí ń dì ọ́ mú sẹ́.
Mo fẹ́ di òpó rẹ̀. Ó gbọ́dọ̀ jábọ́.
Ẹ dẹ̀ mọ̀ pé ìfẹ́ máa ń fọ́ni lójú, torí ẹ̀ mo ṣe kọ orin yẹn pé ìfẹ́ bí èjì òwúrọ̀. Ìfẹ́ máa ń fọ́ni lójú ńgbà míì. Wàá wò pé ah, mo nífẹ̀ẹ́ arábìnrin tó ẹ̀ torí tọrùn, mo nífẹ̀ẹ́ arákùnrin torí tọrùn, kò sí nǹkan tí mi ò lè ṣe torí arákùnrin, kò sí nǹkan tí mi ò lè ṣe torí arábìnrin, gbogbo ẹ̀mí mi mo fi lé ẹ, iṣẹ́ mi mo fi lé ẹ, okòwò mi Mo gbé lé ẹ lọ́wọ́.
mo gbé ẹ lọ́wọ́.
Orúkọ ẹni mo fi lé.
Ẹlòmíì wà tẹ́lẹ̀ pé ó ti ṣe irú ẹ̀, á dà fún orúkọ ẹni mo fi ṣe gbogbo ẹ̀. Ilé 10 ni mo ní, orúkọ rẹ ni mo fi ṣe gbogbo ẹ̀.
Ní orúkọ ẹbí pé kò Ìgbà tó ń bọ̀.
Ní orúkọ rẹ. Bẹ́ẹ̀ ni, mọ́tò 10 ni mo ní.
Ní orúkọ rẹ.
Ní orúkọ rẹ. Ẹlòmíì ṣe ó yè, ẹlòmíì ṣe ó gbàbẹ̀ kú, ẹlòmíì ṣe ó gbàbẹ̀ ní stroke, torí nǹkan tó tẹ̀yìn ẹ̀, nǹkan tó tẹ̀yìn ẹ̀ tó tẹ̀ báwo Tó tẹ̀yìn ẹ̀ wá.
tẹ̀yìn ẹ̀ wá.
Ṣọ́ọ̀kì tó mú báyìí.
Ṣọ́ọ̀kì tó mú ó ṣe gbìgbìgbì.
Ó jẹ́ ẹ̀dí mẹ́lẹ̀.
Ẹ̀yin alẹ́, mi ò mú nǹkan kan o, mi ò mú nǹkan kan, ẹ̀yin ará lé o.
Sọlá, èmi náà ti fẹ́ béèrè pé ah,
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ṣé nǹkan ká tó bẹ̀rẹ̀?
Àbí ọ̀rọ̀ yìí ò yé wa mọ́ báyìí.
Mi ò mú nǹkan kan, ọ̀rọ̀ yẹn ṣe kí náà ti ń pè ní.
Ó ká yín lára gan.
Ó ká mi lára gan ni, ó ká mi lára, torí àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n á sọ pé à, ọkọ mi o, òun ló fẹ́ mi sílẹ̀, òun ni olórí ilé.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi lélẹ̀, òun ló yẹ kó ṣe gbogbo, ló yẹ kó máa ná gbogbo owó nínú ilé.
Of course.
Wọ́n tún máa lo òyìnbó.
Bẹ́ẹ̀ni, of course. No, it's the one that should be responsible for.
Tí kò bá sì ready, tí kò bá sì lówó yẹn lọ́wọ́.
Kí ló tó ṣe fẹ́ mi?
Àbí Abísọ́lá?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tó ṣe fẹ́ mi nígbà tó mọ̀ pé òun ò tí máa ṣe lè máa ṣe gbogbo ẹ̀?
Àwọn ọ̀rẹ́ mi ra Brazilian hair, mo fẹ́ rà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi tí tó ra ni?
Èmi tí tó ra ni.
Ìwọ ló gbọ́dọ̀ máa fún mi ní gbogbo owó yẹn.
Bẹ́ẹ̀ ni. No, mo fẹ́ tán, wo irú mọ́tò tí mò ń wà. Mo fẹ́ tán, mo wá ń gun ọ̀kadà káàkiri. No now, ó yẹ kó ti sọ fún mi tẹ́lẹ̀ pé ṣe ló fẹ́ fìyà jẹ mí lé ẹ.
What do you mean?
You mean?
Ìgbà yẹn lomi ẹkún máa jábọ́. Ẹ ṣe tẹ̀mọ́ káwọ́ obìnrin, omi ẹkún ojú wa yìí, bóyá mi mọ̀ bóyá Ọlọ́run gan lè fi ẹ́ ó máa ṣe pẹ̀rẹ̀
Ó máa ibi lọ́fíìsì kò ń pẹ́ rárá, tó bá ṣe tó bá sọ̀rọ̀ díẹ̀ báyìí.
Ó máa ṣe pẹ̀rẹ̀. Ṣé wá rí sàlẹ̀ ojú yìí, ó ti wá lé.
Ó ti wá
pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ báyìí ni wọ́n máa, òun ló jẹ̀bi o. Ṣé ṣàfẹ́ pa wọ́n ni? Àwọn ẹni ẹlẹ́ni, ṣàfẹ́ pa wọ́n ni?
Òun mo ṣe sọ pé ó pín sọ́nà méjì. Ẹlòmíràn wà tó jẹ́ pé fúnra ẹ̀ lásọ fún ìyàwó ẹ̀ pé má ṣiṣẹ́, mo tó tán ni mo ṣe fẹ́ ẹ, jókòó sílé kó tọ́jú àwọn ọmọ mi.
láti tọ́jú
Kó mò ń bọ̀, mo kí ọ̀rọ̀ ń gbénú ẹ. Jókòó sílé kó tọ́jú àwọn ọmọ mi, kó dẹ̀ ṣe máa ṣiṣẹ́ ẹ ní the other room, ìyẹn yàrá kejì.
Kókó Kókó nìyẹn.
Ẹlòmíràn á ní aláyé wá, 50-50 ni.
Ọjọ́ máa pín.
Kájọ máa pín ni. Ó sanwó iná, màá sanwó gáàsì, ó sanwó school, màá sanwó ilé, ó sanwó kinní kan. Bẹ́ẹ̀ ìyàwó mi dẹ̀ wà tó jẹ́ pé á sọ ni pé ilé tá a jọ ń gbé yìí, àjọ san ni, torí pé fún kíni, àjọ ní equal rights nínú ilé ni, torí pé àwọn ẹlòmíì ìdí tó fi ń ṣe
Ní kó náà fi lè lẹ́nu ọ̀rọ̀.
Torí kò náà fi lè lẹ́nu ọ̀rọ̀. Ìdí tó fi ń ṣe ni pé tíjà bá máa wáyé ní ọjọ́ ọ̀la, ò ní sọ fún mi pé jáde lé mi.
A jọ ń ṣe ni nà.
Àjọ sanwó ilé ni now, kí ló mean?
Àwa pínlẹ̀ onílé sí méjì. Wọ́n máa wá fa ọkùn sínú ilé báyìí, ibi tẹ́ gbọ́dọ̀ dé nìyẹn, daddy wa.
Ẹgbẹ́ bí ni kò rìn sí.
Kẹ́sùn sí mummy wa.
Ayọ̀kẹ́, ẹsẹ̀ dúró kásẹ̀ tó lọ gbogbo bẹ̀yẹn. Eléyìí tẹ́ sọ pé ọkọ máa ní mo fẹ́ ẹ ní full housewife, mo irọ́ ni o, ara máa ń kan ọkùnrin o. Ìgbà máa tó jẹ́ pé tọkùnrin bá lọ, tó bá dé, ló bá ní ṣé ìwọ náà ò lè dára ní? Ah, ṣé bí ìwọ ló ní kí n má Ìwọ ló ní kinní kan kinní kan.
Kí má ṣiṣẹ́.
Ṣé ìjà ò ti bẹ̀rẹ̀? Ó ti àti bí díẹ̀díẹ̀ mẹ́rin lọkùnrin obìnrin náà máa ronú pé kí mo lè fi kúnra wọn tí mo lè máa tà.
Ta.
Ìgbà yẹn lọpọlọ ẹ ṣe ọpọlọ ẹ tí bó tiẹ̀ ti tú yẹn, tó ti gbà pé full housewife mo fẹ́ ṣe.
Ó ti Ó ti bá fi ọ̀rọ̀ dé papọ̀.
Ìgbà yẹn ló máa dè pọ̀, ọ̀rọ̀ yẹn máa rántí orí rẹ̀, máa lu aago gbogbo ìgbà yẹn ní gbogbo opportunities yẹn, ó máa rò pé ah, tí máa ṣe lè, tí máa fi lè kún ilé, tí máa fi lè kún ilé, eléyìí ó ṣe àbí Abísọ́lá, kí ló
Máa jáde.
Bẹ́ẹ̀ ni o, Bẹ́ẹ̀ ni o.
sọ?
Bí n bá ta wóróbó nulẹ̀, màá tiẹ̀ gbé bóyá kí n lọ kọ́ kinní kan.
Ẹsẹ̀ màá
Wọ́n máa fàgbára kọ́ kọ́ṣẹ́.
Kíní tiẹ̀ tí wàá sọ gbogbo ẹ̀rọ rọrùn nísìn? Ẹ mọ kíní tó máa ń sọ yìí, tá a máa ní tẹ́ bá ti wò wá lọ síwájú kíní kan, tẹ́ bá pẹ́ dé, ẹ lọ wò wá lórí YouTube. Ẹ̀yin rọra wọ YouTube yẹn, ẹ máa mọ bó ṣe ń dín puff puff.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ fẹ́ mọ̀ nísìn nísìn. Ẹ mọ̀ tẹ́ bá ti fọkàn sí i.
Ẹ mọ̀.
Bọ̀ àwọn èyìnbó ńláńlá tí wọ́n máa sọ yẹn, mo sì ń sọ fún àbúrò mi lánàá pé bóyá kémi náà lọ bẹ̀rẹ̀ YouTube. Mi tí ìrẹ́yàn tó ń sọ Yorùbá ń bẹ̀rẹ̀ o. Kí n sọ pé tẹ́ bá Ṣó wà ní?
Ó wà dáadáa. Ó wà dáadáa.
Bóyá mi tí ì já.
Àwọn tó ní tó ń dáná yẹn, wọ́n á dáná Yorùbá fún ẹ tó máa kò sí kò sí wèdè tó wá ń bẹ̀ tó rí tẹrú
Ah, mi tí rí yẹn.
Tó rí.
kan tó bá fẹ́ síbẹ̀ ni.
Ẹ̀hẹ́n, wípé òkè o, bóyá kémi náà lọ bẹ̀rẹ̀, kí n máa sọ pé tẹ́ bá wọ̀n báyìí, tẹ́ bá ṣe báyìí, kíní kan lẹ́, tẹ́ bá lọ jókòó sí YouTube yẹn pé òkè, mo ṣe data 500, 500 ni ó sì máa gbé yín fún bí ọjọ́ kan. Ẹ má wo bẹ́ẹ̀ yẹn, lọ máa download ẹ̀.
Wàá rí nǹkan tó fẹ́ kọ́kọ́.
Ah, ọkọ mi jáde kúrò nílé mi náà di puff puff, mo gbé lọ school kan pé ẹjọ́ ní tí mo ń tà rè, kó tó dé ti tètè padà wọlé. Àbí ó lárábìnrin kan tí mo mọ̀ ní ìmọ̀ bí tí mo ti mọ arábìnrin. Arábìnrin ní òun ṣiṣẹ́ ní Ìkẹjà tẹ́lẹ̀. Ọkọ wa ní òkè o, bíi side àwọn Ìkòròdú yẹn lọkọ ń gbé. Ọkọ wa ní tí n bá ti fẹ́ ẹ tán o, ibi tó ti ń ṣiṣẹ́, ó ń gbowó gidi o, Wàá kúrò ń bẹ̀ o, má ṣiṣẹ́ o, àwọn ọmọ mi nìkan ni kò máa tọ́jú.
Wàá kúrò ń bẹ̀.
Tẹ bá rí arábìnrin bó ṣe fẹ́, ó gbà sọ́kọ lẹ́nu o. Ó nígbà tó ń wá bímọ alákọ̀ọ́kọ́, inú oyún Oṣù 9 ilé lòun wà, òun ó sùn sùn, òun wò TV ẹ̀ pé tèmi bá ti níṣẹ́ tí kíní kíní tó fi máa ń wò tó bá ti tán, ẹ̀ tún ṣe mí, ẹ̀ tún jókòó tì, ẹ̀ tún wò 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 wò, ẹ̀ tún gbé fún, ẹ̀ tún jókòó tì. Ó wá nígbà tí òun wá bí ọmọ tọmọ wá pé 40 days, ṣe pé nílẹ̀ Yorùbá ìgbàlẹ̀ tó lẹ́tọ̀ọ́ àti jáde. Ó lóun wá lọ kí ọ̀rẹ́ òun tó máa wá ń kí òun lé, lòun bá rí nínú ilé rẹ̀, ah, neighbor ẹ̀ ṣe kúlíkúlí. Òun wá wò pé, ah, obìnrin ẹgbẹ́ mi mà ló ń ṣe kúlíkúlí. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ kán máa ń sọ pé àwọn tó wá látẹ̀gbẹ́ Kwara ló ń ṣe kúlíkúlí yẹn jù. Ló ń bá ní, à, kíní ìṣe ṣe lè kọ́ mi. Ló ń bá sì délé tó bó ṣe sọ fọ́kọ ọmọ ẹ̀ lọ́kọ bá ní, à, ó dé ìyẹn náà dáa kíní kan.
Ìbò tí ní ó máa ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Ọkọ tí mo béèrè sọ fún pé ó ti ṣú òun ni pé èmi ṣé mi nìkan màá máa mú wá ni.
Màá máa gbé gbogbo ẹ̀.
Inú ọkọ yẹn máa dùn lẹ́gbẹ̀ẹ́ kan pé ah, Olúwa ṣe
Bọ́kọ ń ṣe tẹ̀lé òun lọ síbẹ̀, bọ́kọ ń tẹ̀lé òun lọ síbẹ̀ pé ẹ wo ọmọ ò tí ì póṣù 3, òun gbé ọmọ òun gbé lọ sí north torí pé òun fẹ́ kọ́ bó ṣe ń ṣe kúlí yìí ni o.
sáré ronú.
Ọkọ ń sanwó, òun lọ kọ́ bó ṣe ń ṣe kúlí oṣù kan, òun wá padà wá. Ọkọ àwọn wá ṣe láìlọ́n, ó ti níye litres, àwọn ní oní kéékèèké ₦500 náà pé ọkọ òun gangan yóò wá túbọ̀ òun gbé kúlí yẹn lọ síbi iṣẹ́. Ní tí ìyàwó mi ń tà ní o, ẹ bá wa rà o, ẹ bá wa ṣe kinní kan nísìnyí, kò ó ń ṣe tiger nut, kò sí nǹkan tí ò ṣe tán. Kẹ wá wò kó wá ní, "Ah, ọkọ mi kú ti ní má ṣiṣẹ́." Ìjọ kan tíjọba bẹ̀rẹ̀, kò sí nǹkan tọkọ ò ní lè sọ sí.
Kò sí nǹkan tí ò ní fi sọ
Bọ́ nísìnyí náà, òun náà ní òun náà ti ń fi kalẹ̀ ńlé kọ́kọ́ tó dé gan, gbà mí òun lè ti ra oúnjẹ tó yẹ pé ìparí oṣù ẹ̀ ń pa àwọn oníṣẹ́ oṣù, ó di òpin oṣù kan tó rówó. Bá àwọn tó ń ṣiṣẹ́ ìyẹn, wọ́n ti ní owó òun lọ́wọ́.
Bó tiẹ̀ jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé ó yá ọkọ yẹn ni tó jẹ́ pé ó máa gba nǹkan ẹ̀ padà.
Ọkọ náà máa tó wá fún un pé tó bá fẹ́ ra nǹkan, ó yá gbà.
Gbà.
Mo fi iye báyìí invest lórí business ẹ o. Ṣé ìrẹ́pọ̀ wọn máa rẹ́ máa ní
Ìrẹ́pọ̀, bẹ́ẹ̀ ni.
Kò tiẹ̀ kò dìgbà tí gbogbo nǹkan bá tán lé kéèyàn tí wàá sọ pé ọkọ mi owó dà.
bóyá ìyàwó ṣoògùn sí ni, bóyá kinní kan kinní kan.
Ṣé tí ṣàná bá tán nílé, ọkọ ni màá pè lórí fóònù, ẹ daddy ẹjọ́ bá ra ṣáná bọ̀.
Owó ṣáná. Daddy a fẹ́ ra ṣáná. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ yìí, a tún lè bú àwọn obìnrin mi o, a lè bá àwọn obìnrin mi. Tọkọ bá ní jókòó sílé, má ṣiṣẹ́, òun ló ní o jókòó sílé.
Má ṣiṣẹ́.
Èmi ò nǹkan tẹ̀yin ẹ̀yin àwọn olóyìnbó á ní you have the right to your opinion.
Ah.
Èmi náà ní kí náà ti ń pè tọkọ bá ní ẹ jókòó sílé, ẹ tí àwọn ọkọ mi tó jẹ́ pé wọ́n á bá ẹ ná bí owó ni pé o ò gbọ́dọ̀ ṣiṣẹ́, o ò gbọ́dọ̀ ṣe nǹkan kan sẹ́ẹ̀.
Iṣẹ́ rí tọkọ tí bá nírú ọkọ bẹ́ẹ̀, èmi náà máa gbé lọ sínú ìwé mímọ́ pé ìwé mímọ́ gan sọ pé ìwé ìwọ ọ̀lẹ tó èrò lọ, àbí àwọn ṣe sọ pé èrò kì í jókòó sójú kan. Ṣé bí ẹ rí wọn tí wọ́n máa rìn káàkiri, kí náà wá, wọ́n wá nǹkan tí wọ́n jẹ. So Ọlọ́run dá anybody pé jókòó sójú kan pé ọkọ mi ti ní kí n má ṣiṣẹ́.
Ìbéèrè tá a fẹ́ bi
Ṣọkọ mi jẹ́ Dangote ni.
Ìbéèrè tá a fẹ́ bi àwọn aráalé ni pé báwo ni ó ṣe yẹ ká ṣe máa ṣe ètò ìṣúná nínú ilé? Ṣọ́kọ ló yẹ kó máa gbé gbogbo ẹ̀ ni, àbí tọkọtaya kán jọ máa ṣe, àbí kọ́kọ́ máa gbé in tó pọ̀ jù? Àwọn ilé mi wà tó jẹ́ pé wọ́n ń ṣe 50-50, mú one kọ́bọ̀ lẹ̀, mo mú one kọ́bọ̀ lẹ̀. Ilé mi wà tó jẹ́ pé ọkọ mú ₦100 lẹ̀, ìyàwó mú ₦50 lẹ̀. Ilé mi dẹ̀ wà tó jẹ́ pé ọkọ mú ₦80 lẹ̀, ìyàwó mú ₦20 lẹ̀. Ilé mi dẹ̀ wà tó jẹ́ pé ọkọ ló ń ṣe gbogbo ẹ̀.
Ó ṣe gbogbo ẹ̀. Bíbélì kan sọ.
Ilé mi dẹ̀ wà tó jẹ́ pé ìyàwó ló ń ṣe gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àìmọye ilé tó jẹ́ pé ìyàwó
Bẹ́ẹ̀ ni.
Láyé ìsìn.
ló ń ṣe gbogbo láyé ìsìn, tó jẹ́ pé ìyàwó ló ń ṣe gbogbo ẹ̀, àmọ́ kò ní déta wá sọ. Ẹ jẹ́ ká lọ fún ìsinmi ráńpẹ́, ká lọ sẹ́mi mu, kẹ́yìn ara lé náà kẹ́ fi àǹfààní yẹn náà kẹ́ fi gbé omi yín sẹ́gbẹ̀ẹ́. Tá bá wá padà dé, ẹ láǹfààní láti pè wá sórí ètò láti dáhùn ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé ẹ̀yin aráalé ẹ ti ní ìrírí tó ju tọ̀dọ̀ wa lọ, káwa náà lè kọ́gbọ́n, káwọn aráalé míì náà lè kọ́gbọ́n. Báwo ló ṣe yẹ ká ṣe ṣe ètò ìṣúná láàárín lọ́kọ-láya? À ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin.
Ará ilé, ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Obìnrin Ni Mí lórí ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ wo, àwa ti lọ ṣẹ́ mi, ṣẹ́ ara náà, ṣẹ́yìn náà ti lọ ṣẹ́ juice yẹn mu. Jùmọ̀kẹ́ dẹ̀ sọ ká tó lọ, ó ní tí wọ́n ní bẹ́ẹ̀ sikẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ní irú bó ṣe èmi mọ tó ti ń fi irú jẹ ìgbádùn o, mi ò mọ̀ o.
Wọ́n fi ń panu náà.
Kẹ ó ní pé kẹ gbé sẹ́gbẹ̀ẹ́, kẹ ra máa jù sẹ́nu, kẹ ra bó jẹ́ gúgúrú lẹ ní, bó jẹ́ juice náà dẹ̀ ní, bó jẹ́ bẹ́ẹ̀ bá tí gbé, ẹ sáré lọ gbé kẹ gbé sẹ́gbẹ̀ẹ́ torí nǹkan tá a mú wá fún yín lénìí. Àìtí sọ̀rọ̀ jìnnà, àti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tá à ń sọ ká tó lọ ṣẹ́ mi mu. Nǹkan tá à ń sọ bọ̀ náà ni ètò ìṣúná láàárín lọ́kọláya. A ti sọ̀rọ̀ díẹ̀, a dẹ̀ ti ṣí ojú òpó náà lẹ̀ fún ẹ̀yin aráalé láti pè wá wọlé kẹ́ bá wa dá sétò. Nǹkan tá à ń sọ ni pé ṣé rí pínpín owó nǹkan, pínpín pé owó pé a fẹ́ sanwó ilé, a fẹ́ sanwó gbá, a fẹ́ sanwó àwo. Ṣọ́kọ ló yẹ kó máa ṣe gbogbo ẹ̀ ni àbí ìyàwó? Àbí ẹ mọ̀ pé bí àwọn aya ọ̀kẹ́ ṣe sọ ká tó lọ, wọ́n ní àwọn ìyàwó ilé mi gan ń gbọ́, wọ́n ń ṣe gbogbo nǹkan yẹn tí kò dẹ̀ ní jáde kó wá sọ fún ẹnì kọ̀ọ̀kan báyìí póun lòun ń ṣe. Ẹ jẹ́ ká kí gbogbo wọn. Ẹ wò, nǹkan tí mi máa ní sọ sí nǹkan tó wà lẹ́yìn ni pé ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan ti wọ́n, èmi ò tiẹ̀ lè gba ẹnìkan láyè torí tó jẹ́ pé ẹ̀gbọ́n tèmi náà ló yọ ọkọ, ṣé máa fi gbogbo expenses, gbogbo nǹkan tó ń rà, tí gbogbo nǹkan tẹ̀ tí wọ́n tó jẹ́ ká tó sanwó ilé, ká tó sanwó iná, ká tó sanwó gbá, ká tó sanwó àwo.
Aláwọn ọkùnrin mi àní àní Mo tó tán sẹ̀, jókòó.
Ah, ó dáa.
Jókòó sílé.
Owó ẹ̀ pọ̀, irú yẹn náà yẹn á ti wọlé wọn wò, yẹn á ti pé ah, owó ń bẹ, èmi gan fàyà èmi gan fẹ́ jókòó ni.
Owó kọ́ ni wàá pè ṣẹ́rù wà nílẹ̀.
Ó yẹ ṣẹ́rù, wọ́n ní ṣẹ́rù wà nílẹ̀, tẹ́rù bá ti wà lẹ̀ kò sí ṣẹ́rí ìgbà owó olówó máa ń dùn náà o.
Ah, ṣe gbọ́ nǹkan.
Owó olówó dùn náà ju owó èèyàn lọ, ju owó tí mo ṣe àgùn báyìí tó bá kó fún ẹ báyìí, òjò ní mọ̀kàn tó máa fi ṣe tó máa fi ná tán.
Kí ló fẹ́
Bọ̀ owó tó fi àgùn ara ẹ ṣe, tó bá gbà báyìí, wàá wá iṣẹ́ náà ni pé kí ni mo ti rà, kí ni mo rà. Gbowó olówó ó dùn náà dáadáa. Tó bá jẹ́ pé tá bá rọ́kùnrin náà tó bá ní pé déédéé o, má ṣe nǹkan kan ìyẹn kò sí wàhálà. Bọ́ nǹkan tí màá ní ìmọ̀ràn tí màá gbà obìnrin yẹn ni pé ṣẹ́rí kò sí gbogbo nǹkan tó lọ sún àbáyé. Dangote náà kò kówó sínú yàrá, kò kówó sínú yàrá pé wo mò ń bọ̀ o, òun náà ń ṣiṣẹ́, ó ń tiraka ni.
Ó sì ń ṣiṣẹ́ yẹn.
Ó sì ṣiṣẹ́ yẹn dì sí, òun gan sùn mọ́jú.
Àwọn aráalé ń pè wá. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti nọ́ọ̀tì mo ti ń pè.
Láti north.
Ẹ ṣé sà.
Ah, ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ la, ẹ ṣiṣẹ́ kò kẹ́rì. Ètò tí ẹ sọ yẹn, ètò tó lágbára púpọ̀ yẹn, àmọ́ ojúṣe ọkùnrin ni láti kún sẹ̀tẹ̀ nínú ilé fún ìyàwó rẹ̀. Lọ́wọ́ àti ẹ̀jẹ̀ pé bí ìyàwó bá tiẹ̀ fún ní sọ̀pọ́tà, àmọ́ ojúṣe ọkọ ni láti kún ṣe ẹ̀tọ́ nínú ilé tó bá ti fẹ́ kí ìyàwó rẹ̀ ó gbọ́dọ̀ sùn lọ ni. Ìmọ̀ràn tèmi nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sà.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, ẹ ṣé.
Ọ̀rọ̀ àmọ̀ fún ẹ kú ètò. Láti nọ́ọ̀tì ni mo ti ń wò yìí.
Àwa náà a ti mọ̀ yín bẹ́ẹ̀ yẹn, àwọn tiwantiwa.
Bẹ́ẹ̀.
Yes.
Àmín sà.
Yes sir, ẹ ṣeun sir. Abisola, ṣé o wá ṣé o mọ̀ pé bí wọ́n ṣe sọ yìí, ìwé mímọ́ méjèèjì gan ló sọ pé olùrànlọ́wọ́ lobìnrin jẹ́.
Àjọjẹ́ fúnra wa.
Wọ́n ní mo bọ́n ṣe ń kọ́ olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ ní kíní kan.
Olùrànlọ́wọ́ Olùrànlọ́wọ́ ajẹ́.
Àjọjọ́ olùrànlọ́wọ́ ni. Tá a bá gbé kalẹ̀ pé ọkùnrin yìí nìkan ni kó ṣe, ọrùn ó wọ̀ ẹ rí ọrùn rẹ̀ tó nà rọrùn, ó máa kì wálẹ̀. Ẹ mọ̀ kọ́ lọ́rùn èèyàn kì wálẹ̀. Ohun mi rántí èèyàn kan tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan pé àjọ jókòó ká ní òkè àwa tá àti ìlọlé ọkọ tó sì kù díẹ̀ díẹ̀. Àwọn àjọ ń sọ pé ah, mi lè fọkùnrin lọ́wọ́ mi o, mi lè ṣe kinní kan. Ìgbà ìyẹn náà yẹnu sí bẹ́ẹ̀, ó ní àwọn náà lè fọkùnrin o. Ìgbà tó lọ tán, Sister Jumi dẹ̀ ló máa ń pín bá ní Sister Jumi, irọ́ ni mo pa lẹ́ẹ̀kan o.
Mo ti kọ́rọ̀ mi jẹ́.
Wọ́n ní kí ló dé? Mo ní kí ló dé? Torí tèmi bá sọ̀rọ̀ ń bẹ̀, wọ́n máa rò pé àdìdìrín ni wọ́n, gbogbo owó tó ní ọkùnrin ló lọ́ ń kó fún ògbọ́n. Ó máa ń ní ṣé mo mọ owó àjọ tó ń gbà ń jọun, òun lọ kó fún àfẹ́sọ́nà òun ni pé já lọ pààrọ̀ lé, já lọ gba two bedroom flat, iye báyìí mo ní. Ẹ dẹ̀ mọ ìlú tá a wà yìí, tí a bá fẹ́ gba two bedroom flat, ẹ mọ iye tẹ́ gbọ́dọ̀ ní lọ́wọ́. Iye báyìí mo ní, iye báyìí, ìwọ náà wá iye báyìí. Wọ́n jọ gbéra wọn lórí kinní ni, wọ́n jọ wó owó yẹn, wọ́n jọ kó jọ. Tẹ́ bá sì fẹ́ fẹ́yàn sìn, ẹ lè dá ṣe pé ó yá ìwọ nìkan ní kọ́ mọ́ wá ká o.
Jùmọ̀kẹ́, ṣùgbọ́n àwọn kan ń daṣe o.
Tẹ bá rí àwọn ìgbéyàwó Tẹ bá rí àwọn ìgbéyàwó mi, ó ní ọ̀rẹ́ mi kan tó ṣẹ̀ṣẹ̀
Àwọn kan dá ṣe.
A ní lọ.
ìgbéyàwó. Ọ̀rẹ́ mi yẹn ní pé òun ò ná ₦1 Nínú ìgbéyàwó yẹn.
nínú ìgbéyàwó.
Ọkọ òun ló ṣe gbogbo nǹkan pátápátá, àti táwọn òbí òun ṣe nìkan lòun lè sọ pé wá látọ̀dọ̀ ilé tọ̀dọ̀ àwọn òun, yàtọ̀ sí iná táwọn òbí ẹ̀ dá bọ́ gbogbo nǹkan àtàṣọ tó wà tọkọ ẹ̀ wọ̀. Kò dé ṣe wedding kékeré o, kò ṣe ìgbéyàwó kékeré o, tó fa tó fà tó fà gan ni o.
Abisola náwó èyí sókè.
Ìka ò dọ́gba.
Kò dọ́gba.
Kò dọ́gba lóòótọ́.
Òun náà ni mò ń sọ pé àwọn kan wà tí ààyè ẹ̀ bá wà, tó bá rí ọmọ sọ pé tó bá rí yọ̀yọ̀ sí lọ́rùn, yọ̀ sí lọ́rùn. Tí tó bá wà ó dà wo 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 wo.
Mo ṣe jẹ́rìí ẹ̀. Tó bá ṣe rárá lájẹ́ alálùbọ́sà Wàá jókòó ní pé
Ṣe rí nǹkan tá à ń sọ yìí, ó tún wá mú mi lọ sí ọ̀rọ̀ pé ṣé ó tọ̀nà àbí ṣó yẹ kí ọkọ àtìyàwó kàn jọ da owó pọ̀?
Owó pọ̀.
Ìyẹn ò dáa mi lè
Joint account, kò ṣe joint account. Nítorí ṣe mọ̀ pé níbi tá a bá ti da owó pọ̀ ni wọ́n ti máa, ló ti máa ní ibẹ̀ ni a ti máa fa ó yá, ìwọ ṣe lè, ìwọ ṣe lè, ìwọ ṣe lè jáde.
Mo rí ìwé kan bẹ́ẹ̀ yẹn.
Àbí kóníkálukú ní owó mi rèé, owó mi rèé.
Mo rí kinní kan bẹ́ẹ̀, wọ́n ní Wọ́n ní arábìnrin yẹn ni pé òun máa fi àyè lẹ̀ pé kí oníkálukú ní ètí títí ẹ̀, ṣùgbọ́n ká wá nìkan ká fi orúkọ ẹbí wa sọ.
My money is my money.
Ẹbí sí.
Ká fi orúkọ ẹbí wa sí. Tó bá ti fẹ́ ṣe nǹkan tó bá pọ̀ nínú ẹbí, ya fẹ́ gbalé, owó yẹn la máa lọ yọ. Àjọ ń ṣiṣẹ́ ẹ̀ ni bọ̀, kóníkálukú ní titi ẹ̀, kóníkálukú l'account titi ẹ̀.
Kéèyàn kan máa dáná.
Kò ṣe pé tó bá fẹ́ tá fẹ́ lọ gbowó bẹ̀, àwọn méjì tá gbọ́dọ̀ Tọwọ́ bọ̀ ìwé.
Tọwọ́ bọ̀.
Kò ṣe pé bóyá ẹnìkan bọ̀, tá bá ti gbowó oṣù, ó ní iye tó ní kálukú máa yọ nínú owó tí owó oṣù titi ẹ̀ tá máa lọ fi síbẹ̀. Tí nǹkan bá ti papọ̀ mọ́ bí ọ̀rọ̀ ọmọ àbọ̀rọ̀ ilé, a máa tètè lọ yọ owó yẹn níbẹ̀. Nǹkan tí mi lè sọ sọ́rọ̀ ilé ìfowópamọ́ nìyẹn.
Ṣé orí yẹn tó sọ yẹn, ọmọ mo mọ àwọn couples kan, ẹ wò ó, wọ́n jọ ṣe joint account. Ìyàwó máa bèrè lọ́wọ́ àwọn tó jọ ń ṣiṣẹ́ pé, "Ìyá alágbájá, ẹ dákun, ṣé wọ́n ti san owó oṣù wa ni?" Ọkọ ti gbowó oṣù, ọkọ ti lọ fi play àwọn tẹ́tẹ́. Ọkọ ti nà tán. Ìyàwó wà wò pé òkè gbà tó fún mi lówó mọ́ nílé, yóò lọ bẹ̀rẹ̀ gàrí. Gàrí yẹn ni woman yẹn wá ń yan, kò ronú owó oṣù gan. Wọ́n wá ní, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé wọ́n ti sanwó salary?" Wọ́n wá ní, "Ah, ó mo ní." Wọ́n ní àjọ bí ìyá yẹn ṣe dé lórí Jùmọ̀kẹ́, etí ẹ̀ mélòó, ò gbọ́dọ̀ bọ́kùnrin dòwó pọ̀, pé mo fẹ́ ẹ tán sílé, owó ẹ̀ owó ẹ̀ ní tẹ́ bá fẹ́ jọ ṣe pé òkè a nílò owó, iye tí mo ní nígbà kóun náà ní iye tí mo ní nì, ṣé kò tí ì joint pọ̀?
Gbà. Ṣe rí pé ọ̀nà ọ̀rọ̀ yẹn ṣe kí wọ́n ti ń pè. Àwọn mìíràn á sọ pé ìyàwó wa ń gbẹ.
Tẹ́ bá rí ọkọ wa ń fine, ìyàwó wa ń gbẹ, iná Gàrí tí ń jẹ́ kó gbẹ.
Ẹlòmíràn á sọ pé tí ọkùnrin àti obìnrin tó bá jọ da owó pọ̀, pé ó máa ń fa ó máa ń jọ ní ìgbéga, wọn máa ń ó máa ń ṣe bó ṣe yẹ kó ṣe, pé torí fún kí ni
ìmọ̀ wọn ṣọ̀kan.
Ìmọ̀ wọn ṣọ̀kan. Kí ni hùn?
Ah, ń sọ̀rọ̀.
Ọlájùmọ̀kẹ́, àwọn alẹ́ ń pè wá.
Èmi ò mi lè bọ́kùnrin dòwó pọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ wa.
Kí ni hùn? Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Ah, ó ti rebete. Ẹ dákun, ẹ pè wá padà. Nọ́mbà tó wà lórí tẹlifíṣàn yín, ẹ pè wá sórí nọ́mbà náà.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́. Ṣé o mọ̀ pé nítorí pé o ti rí ìrírí ẹnìkan kò lè kó àmọ́ àgbàdo.
Bẹ́ẹ̀ ni. Èmi rò pé ó dà ń pé ó ṣe sí ẹni tí ó bá wà responsible.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yé yín.
Ẹni tó bá lẹ́mìí Ọlọ́run.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Sà.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ẹ ṣé sà.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sà.
Abuja. Ẹ ṣé.
Ẹ máa wò wá sà o.
Ṣé sà.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Bá a ṣe máa ń jókòó lélẹ̀ láago 4 ní ọjọ́ Monday, Wednesday àti ọjọ́ Friday. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká gbé ìpè míì. Ó dáa. Hello, à ń gbọ́ o. Ah, à gbọ́ mọ́ o. Hello. Ah, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ pè wá padà. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ah, ilé náà ti rí pété ẹ̀ torí Ọlọ́run.
Ìpè tí ń já pè ní.
Ìpè tí ń já mọ́ra wọn. Ah, wọ́n ti ń pè padà. Hello, ẹ kúrọ̀lẹ́. A ti sọ fún yín pé ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè, ẹ bá wa kúrò níbi tẹlifíṣàn yẹn díẹ̀ ká lè máa gbọ́ ara wa yé dáadáa. Kí ni nǹkan tá à ń sọ lọ? Ṣe rí kíní yẹn, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Mo dẹ̀ sọ pé ó dà ń pé tí ẹni yẹn, bóyá irú ọkùnrin àbí obìnrin yẹn, tó bá wà responsible, tó ń lẹ́mìí Ọlọ́run, tó ń kọ́ wọn láti ilé, táwọn náà dẹ̀ gbẹ́kọ̀, táwọn náà dẹ̀ gbẹ́kọ̀,
Ibi tó ń lẹ́mìí
Táwọn náà tún túnra wọn kọ́.
Táwọn náà tún kún túnra wọn kọ́, mi ò rò pé ó yẹ kí wàhálà wà.
Irú ẹ̀ ṣẹlẹ̀.
Mi ò rò pé ó yẹ kí wàhálà wà. Tó bá ti nílé wa, ó ti gbowó oṣù, òun rèé, mo ti gbé, mo ti gbàdé o, mo ti gbowó oṣù o, òun rèé o, báwo la ṣe fẹ́ ṣe lóṣù yìí?
Plan tá a ti ní.
Lóòótọ́, ìgbà míì owó oṣù lè má bọ́ sí àsìkò kan náà. Ẹ oṣù yìí o, nǹkan tá báyìí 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 la fẹ́ ṣe o, àti kọ sílẹ̀. Oṣù yìí, nǹkan báyìí báyìí la fẹ́ ṣe, oye báyìí la fẹ́ sọ sínú àkáǹtì o, nǹkan báyìí la fẹ́. Èmi ò wá mọ bí àwọn míì ṣe ń ṣe, torí nǹkan tẹ́mi táwa gbọ́njú bá ni pé tí ọkọ àtìyàwó tó bá jọ fọwọ́sowọ́pọ̀, tó jọ ń ṣe, kí wọ́n ti ń pè ara wọn, tó mọ̀ pé ọkọ mi ò lè kówó mi jẹ, kò lè kówó mi ṣe lọ fẹ́ girlfriend, àbíyàwó mi ò lè
kówó mi jápa.
Kò lè kówó mi jápa.
Bẹ́ẹ̀ ni o.
Ṣẹ̀rí ètò ìṣúná yìí, ah, ó gba ọgbọ́n.
Ẹ wò ó, torí tí a máa rò lọ báyìí, ọ̀tọ̀ ní nǹkan míì tó tún máa wá.
Ọ̀tọ̀ nìkan míì, bẹ́ẹ̀ ni.
Torí owó ẹ̀mí Ọlọ́run yẹn gangan ló jà jù o.
Bẹ́ẹ̀ ni.
Torí owó màá bọ̀, mo ṣe máa fi àgùn mi máa lọ bí iṣẹ́ oṣù kan, màá wá gbowó dé, màá wá kówó lẹ̀ pé yá o, ká fi ṣèkan tó dà, wá kówó wa.
Ṣiṣẹ́.
Ìwọ lóbìnrin mi àti wò èpè fọ́kọ, a kò máa dédé máa sọ̀rọ̀ tí ò dáa.
Ní ká gbé pè yín.
Ẹ pé ń ṣe látẹ̀kàn.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ah, Ọ̀gbẹ́ni Ẹbí láti Àbújá, ẹ bá wa dá sétò.
Ẹ mọ̀ pé ó ní nǹkan tí mo tẹ̀fẹ́ bí léèrè. Obìnrin mi wà tó jẹ́ pé alákọ̀ọ́ni, kò ní fẹ́ ṣe nǹkan, ó ṣáà máa náwó ní títí ẹ̀. Owó níná ní títí ẹ̀. Tẹ́ bá ṣe ń fún un, tẹ́ bá ṣe ń fún un, á máa ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Kò tiẹ̀ ní fẹ́ kóun tiẹ̀ mú nǹkan kan láti ṣe. Tẹ́ bá ṣe ń gbowó yẹn, ẹ sọ pé òkè owó tẹ gbà lélẹ̀ 200,000. Ó ṣe owó yẹn ṣe máa lọlẹ̀ ni. Nǹkan ṣe títí èmi tèmi sọ, èmi ò lè sọ èmi ò lè sọ pé òye báyìí lèmi gbà lóṣù.
Tẹlòmíì.
Ọ̀ kí lè ṣe máa kó gbogbo owó ẹ̀yẹn kí máa kó lẹ̀ fún. Because obìnrin, ẹ má bínú o, ẹ̀yin obìnrin náà lẹ bí wa, ó ti yé nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ àwọn obìnrin, ó ní ìdúró kan tó ṣe yẹ kí wọ́n á lù wọ́n lọ́tọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé tẹ́ bá wa dá sétò.
Àwa dẹ̀ ní iyọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni, àwa ní iyọ̀ ayé o. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ bá wa orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ah, ó sì ti rí pété o. Ẹni yìí ti ń ó ti ń gbìyànjú, ẹni yìí ti ń gbìyànjú láti pè wọlé, ìpè ń já mọ́ra, ẹ ṣáà bá wa tún
Ẹ bá wa pè wọlé o, ẹ bá wa pè wọlé, ìpè ń já mọ́ra wọn ni o.
Ṣé ẹ pé bí Abísọ́lá ṣe ń sọ̀rọ̀ látẹ̀kọ̀ Ayọ̀kẹ́ mọ́ ṣe ó ní iléeṣẹ́ rédíò kan tí mò ń gbọ́ lánàá.
gbìyànjú.
Ìyá iléeṣẹ́ rédíò yẹn, ó ní ètò kan tó máa ń ṣe, wọ́n máa ẹ máa pè pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ láyé mi, wọ́n máa wá ní òkè ẹni yẹn o, ẹ mú nọ́mbà ẹ̀ wá, wípé kì í ṣe gbogbo ẹjọ́ lẹ lè gbé lọ sí court, pé ẹ mú nọ́mbà ẹ̀ wá, jẹ́ ká bá yín pè é. Ló bá pè, ló bá ní ọkọ òun ni ó fẹ́ jápa lọ sí Germany, pé owó táwọn sì ti jọ dá, pé òun kàn rí kinní yẹn pé ọ̀túnla yìí, ó fi àná pé lọ́túnla, ọ̀la kọ́ nìyẹn ló ń lọ.
Dá.
Wọ́n bá pe ọkọ lọ́kọ, wọ́n bá ní ìyá ẹni tẹ́ ti jọ wà fún 25 years. Ó wá ní ta nìyẹn? Ìyẹn wá ní àá, ta nìyẹn? Ṣé òun mẹ́ni tó lè sọ pé Ló bá ní òun fẹ́ lọ wá better life fún òun àtàwọn ọmọ táwọn bí ni, pé tóun bá kọ́kọ́ lọ kinní kan, pé ibo gangan náà ti ń sọ̀rọ̀, pé ṣé ìṣe pé orí afẹ́fẹ́ lòun wà.
Òun mẹ́ni tẹ́jọ́ wà ní.
Ìyẹn wá ní Ẹ sí lórí afẹ́fẹ́, ẹ sì tún wà lórí afẹ́fẹ́ pé ṣé bí àdárúkọ yín, kò sẹ́ni tó mọ ohùn yín lásán ni wọ́n ń gbọ́. Ká nírú èmi lobìnrin òun ni, kódà kò ní dé bá mi nílé. Gbogbo ibi tó bá wà, yín rọra gbẹ́rù mi. Ṣé ìyẹn tán tún jọ ṣe wàhálà?
Tán tún jọ ṣe.
Ẹ gbọ́ 25.
Òun mo ṣe sọ pé ó ṣe kinní sí irú èèyàn tó ń bá lò. Irú ẹni tó pè wá lẹ́ẹ̀kan sí tó ń sọ pé obìnrin tó bá jẹ́ pé bóyá ó jẹ́ aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀, ó ti mọ irú èèyàn tó fẹ́. Ó ti láti irú yẹn, ẹni yẹn ò ṣàdédé bẹ̀rẹ̀ ìwà yẹn.
Àti ilẹ̀ ni.
Láti ilẹ̀ ni ẹni yẹn ti bẹ̀rẹ̀.
Ẹ má ṣọ̀nà.
Ó lè jẹ́ pé bóyá ìgbà yẹn gan kò tí ì sówó púpọ̀ o, àmọ́ wàá rí nínú ìwà ẹ̀ pé aláfẹ́fẹ́ lẹ́ni, bóyá ó ní 5,000, wọ́n paṣọ 4,000, ó bá wọn rà á.
Òun ni ó tún bí wọn pé ṣé ẹ̀ tí Ṣé ẹ̀ tí máa ṣọ ni?
Ṣé ẹ̀ tí ì máa ṣọ ni? Àbí ó lóde 10, ó ra aṣọ gbogbo, ó ra gbogbo ẹ̀, àbó ra mẹ́jọ.
ó ra gbogbo
Ẹ ti mọ̀ pé aláfẹ́fẹ́ yẹ̀yẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, àti àwọn ọkùnrin tó jẹ́ pé wọn ò ní sọ Wọn ò ní sọ oye táwọn gbà gangan lówó oṣù.
inú wọn ní wà. Toró ti máa forí ná owó yẹn tán, bí ó ṣe náwó tán ni.
Àbí àti gbọ́tọ̀ kan rí tó jẹ́ pé arábìnrin yẹn, ó máa ń pariwo lọ́kọ ẹ̀ lórí, tọ́kọ ẹ̀ bá ti gbowó, á fún un nínú ẹ̀, ọkọ kọ̀ máa yọ owó mọ́tò tó máa gbé lọ síbi iṣẹ́, á fún, á kó yòókù fún un. Tó bá ti wá ná yẹn tán, á tún wá máa pariwo pé Á tún wá máa sọ pé ó ti tán, àbí kinní kan kinní kan, pé kò tó, kò ṣe kinní kan kinní kan.
Wọ́n máa ní kò tíì tán.
Ó dà pé nígbà yẹn ó wá gba bó ṣe gbowó yẹn, kò wá yọ owó mọ́tò nínú ẹ̀, ó kó gbogbo ẹ̀ lé ìyàwó yẹn lọ́wọ́. Ó wá ní òun máa máa gbowó mọ́tò lọ́wọ́ ẹ̀,
Lọ́wọ́ ẹ̀.
pé òun ni kó ṣe adarí ilé lóṣù yẹn.
Tẹ́ bá
Ó dá ń pọ̀ kò fẹ́ lọ bí iṣẹ́ mọ́.
OYO.
On your own ló wà, on your own.
Ló wà.
Àṣé owó tọkọ ń gbà gan kò tó wọn, ọkọ kan sì máa ṣe jámájámá láti fi tún mú nǹkan wálé ni.
Bóyá bìkan ní ó rìn dé Kó tó tún wọ mọ́tò.
Irú yẹn bẹ́ẹ̀ yẹn, ó ti mọ irú èèyàn tó ní níyàwó, òun náà ti wọ́gbọ́n. Lẹ́yìn yẹn, wọ́n ní ara ìyàwó yẹn balẹ̀ ní kíá.
Ó wà lábẹ́
Ara ẹ̀ balẹ̀ ní kíá, wípé wọ́n domi tútù lẹ̀. Ó ti mọ irú ìyàwó tó o fẹ́, ó ti mọ irú ọkọ tó o ní, ìwọ náà ló máa fọgbọ́n. Àwọn ní alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Ohun àwọn àwa obìnrin míì la dẹ̀ máa ń fa nǹkan míì tó jẹ́ pé àárín wọn á ní àwọn ọkùnrin kan, ó ń gba 200,000 salary, ó délé, ó sọ fúnyàwó ẹ̀ pé 100,000. Ẹlòmíì wà tó jẹ́ pé àwa gan la, ìwọ obìnrin ló fà á.
Láti síta.
Lẹ fà á pé kó fi máa parọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé lórí ètò yìí, ètò obìnrin ni lóòótọ́, àmọ́ ńgbà míì Bẹ́ẹ̀ ni, ńgbà míì a máa dẹ́bi fún ẹni tí ó yẹ kó tó máa lẹ̀bi ni.
Àwọn onídébí wa parọ́ o.
Àwa obìnrin míì la máa ti ọkùnrin sí irọ́ tó bá máa pa. Àmọ́ ìyẹn òun á ń ṣe pé bóyá ọkùnrin tó jẹ́ ń kẹ́ ti jọ jìyà, ó wá kówó tẹjọ́ ń ṣe kí náà ti ń pè é, ó wá sá lọ. Ó sọ pé torí Ó sọ pé torí àwọn ọmọ.
Jùmọ̀kẹ́ mi rí ó mi rí kò
Àárìíra jọ mi.
Ojú àtúra rí.
Ìgbà owó àkàlà máa gbọ̀n.
Àní bó ṣe ń sọ bó ṣe ń sọ ètò yẹn lánàá sẹ́, mo ń sọ pé tí mo rí kinní yẹn, tí mo ti rí àwọn document yẹn, jẹ́ ìpé irú nǹkan báyìí tó bá ń wà, kò ní lè sọ pé mò ń wá nǹkan báyìí. Màá wá gbé lọ lù ìyá mi, màá ní ẹ bá ń gbé kinní ìpamọ́, ṣé bọ́sùn là lọ.
Ó kó document àbí?
Kókó ó pe iléeṣẹ́ rédíò ọ̀hún ní pé kọ́ bò ń bẹ ọ pé bódà pé bọ́kọ̀ ń ṣe ń lọ yìí, kó ń rí ìwé yẹn, kó ń rí passport ẹ̀, òun rí document ẹ̀, pọ̀túnla ló ń lọ, pé kọ́ jọ kọ́ bò ń pè é.
Tó dẹ̀ sọ fún un.
Kò wá kó.
Kókó.
Ah, yín arábìnrin yẹn slow.
Ẹ bá rí Ọkùnrin kan pè wọlé, ó ní obìnrin ní lóòótọ́, ṣùgbọ́n ká ní òun ni òun ó kó ìwé òun.
Kí ló tí ò kó?
Kódà mi ní wọ mọ́tò kúrò nílé, màá lọ gbé fáwọn ọlọ́kọ̀ ni. Ẹ ló ìyá mi, ẹ bá ń gbàwé yìí sọ́dọ̀ mi ní kán
Kò ní lè béèrè, kò ní lè sọ pé kò nílò láti pe radio station gan.
ẹ pé tẹ́ bá ń wá nǹkan
Ìdájọ́ ọwọ́.
Tẹ́ bá rí bí máa yẹn ṣe ń sọ̀rọ̀ lánàá, wọn ní 25 years ẹ sì ti ṣìfẹ́.
Ó ti
Kókó yẹn nìyẹn, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìfẹ́.
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bó ṣe ń sọ pé,
Ṣe rí ọ̀rọ̀ ṣíṣìfẹ́ yẹn, ó pín sí oríṣiríṣi ọ̀nà o. Tó bá sọ pé Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìfẹ́, kò ń ṣe pé bóyá àìmọye àwọn míì á ní à pé tọkùnrin à bóyá tọkùnrin bá ti nà ìyàwó ẹ̀, à ó ti ṣìfẹ́, kò yẹ kó ṣe kinní kan, àbí ẹ̀ kò fún lówó oúnjẹ, kò ṣe kinní kan, ó ṣìfẹ́.
Ìyẹn kọ́ o.
Ìyẹn kọ́ o.
Pé 25 years.
Ṣíṣìfẹ́ ó pín sí oríṣiríṣi ọ̀nà. Àwọn míì wà tó jẹ́ pé nǹkan tó ń gbénu wọn tó ní sọ jáde.
Ó ju èṣù lọ.
Ṣé wá rí
Á dẹ̀ máa
Ẹlòmíì wá ti ní pé o gbọ́dọ̀ ṣẹ́ lẹ́ẹ̀kan.
Ní tí mo kàn sí ń retí kán béèrè lọ́wọ́ rẹ̀ lánàá ni pé, "Madam, ọmọ mélòó lẹ ní?" Ní tí mo ń retí kí n gbọ́ nìyẹn, bọ̀ wọ́n béèrè. Wọ́n fẹ́ kó pé ọmọ.
Tẹ̀ ti bímọ fúnra yín. Tẹ̀
Ó fẹ́ káwọn ọmọ lọ.
Ó fẹ́ káwọn, kò káwọn ọmọ lọ.
Kí wá
Ó lóun fẹ́ kọ́kọ́ lọ ná. Ẹgbẹ́ tó bá ṣe jẹ́ pé ẹ fẹ́ kọ́ àwọn ọmọ, ẹ ti bẹ̀rẹ̀ sí ṣètò yẹn kó tó lọ.
Kí wá ní Àti gbogbo òwe yẹn máa wà papọ̀ ní.
Kò fẹ́ kọ́ àwọn ọmọ o, ó fẹ́ kó wọn kalẹ̀ síbi ó fẹ́ lọ.
Owó tàjọ ṣiṣẹ́ fún, wàá wá débẹ̀ yẹn, wàá rò pé bóyá wàá rọ́nà lọ, wàá rò pé tó bá wọ tó bá wọ bàálù yẹn ò ní
Kò kúkú yé mi náà.
Bàálù yẹn ò ní
já.
Okùn ló gbèrò.
Torí màá ní kó máa lọ, ò máa lọ, mi lè di ẹ mú better life ni wọ́n, èmi gan wá better mi tí mo wà yìí, ṣùgbọ́n ó lè má débẹ̀ o.
Obìnrin náà máa tún padà dá lẹ́jọ́.
Ẹ òun náà ni.
Obìnrin náà ni wọ́n máa sọ lọ. Obìnrin náà ni wọ́n tún ní ó yá bí ọkọ rẹ̀, ìwọ ló jẹ̀bi rẹ̀.
Ó yá bí ọkọ rẹ̀.
Kò bá jẹ́ ọkọ náà ló jẹ̀bi, wọ́n máa ní obìnrin náà ló jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ kó máa wọ́n máa Yorùbá ní obìnrin ló ní ilé, obìnrin ló mọ bó ṣe máa ṣètò ilé ẹ̀ tí ò fi ní dàrú. Obìnrin
Kì í dẹ̀ ṣe alákọ̀ọ́kọ́ ni wọ́n ti máa ó ti máa rí àwọn red light yẹn, kò ní fura.
Bẹ́ẹ̀ ni, ó sì máa rí àwọn bẹ́ẹ̀ ni. Ṣebí ọ̀rọ̀ ètò ìṣúná yìí, ah, ọ̀rọ̀ tó ó serious.
Tó jẹ́ ń sọ
Ohun mo ṣe sọ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ pé ẹlòmíì ilé ẹ̀ ti torí ẹ̀ dàrú látara ètò ìṣúná. Ẹlòmíì dẹ̀ leléyìí tó bá gbọ́n, á mọ bó ṣe máa ṣe dáadáa. Ṣẹ́lòmíì tó jẹ́ pé bóyá lọ́sẹ̀, bóyá 3,000 lọ́kọ ẹ̀ máa fún pé 3,000 tiẹ̀ pọ̀, bóyá 2,000 lọ́kọ ẹ̀ máa fún pé ó yá, dáná sebẹ̀ sílẹ̀ fún wa.
Ṣe bẹ̀ ọ̀sẹ̀ Ọ̀sẹ̀ kan dẹ̀ lọ́bẹ̀ yìí gbọ́dọ̀ ti wà, kò dẹ̀ gbọ́dọ̀ tán.
Ọ̀sẹ̀ kan. Kò dẹ̀
Kí ni ó ṣe?
Ẹlòmíì máa ní ọjọ́ ọjà, ọjọ́ ọjà ló máa lọ sọ́jà.
gbọ́dọ̀ tán.
Tó bá ti kọjá
Kí ni ó ṣe ò sí?
Àṣebó ó ní kinní kan tí mo gbọ́.
Ọlọ́mọdé ká ṣìfẹ́ ní kára máa sọ bẹ́ẹ̀ yẹn.
Ilé alásèpọ̀.
Torí tí wọ́n bá ní kí ọmọ bá wọn máa iṣẹ́ yẹn tó fẹ́ ná,
Máa ṣiṣẹ́.
Yóò rọra máa bú síbí
èèyàn ò lè ríṣẹ́.
Èèyàn lè ríṣẹ́ o.
àbàbọ̀.
Ó dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan, á tún máa sọ àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe sínú ẹ̀ fún un nínú owó tó fẹ́ san yẹn.
Lẹ́yìn kọ̀ọ̀kan.
Àṣebó ó ní kankan tí mo gbọ́ tán ní arákùnrin yẹn tán ní ó bá ti fún ìyàwó ẹ̀ lówó ọbẹ̀, tí ìyàwó ẹ̀ bá ti se ọbẹ̀, á ka ẹran tó wà nínú pọ́ọ̀tì.
A máa ka iye tó bá ti ń jẹ.
Á máa ka ó ní tẹ̀yìn tán bá ti jẹ láàárọ̀, á gbé lọ tọ́jú sínú wọ́dúróòbù, á tilẹ̀kùn mọ́. Tán bá tún ti fẹ́ wá, tán bá tún ti dé lálẹ́, á tún gbé síta.
Nílé ọkọ.
Ṣe rí nǹkan tẹ̀ sọ yẹn? Ẹ̀ pé mi ṣáà máa rí gbogbo ẹ̀.
Ìwọ ló máa ń rí onígèlè.
Ẹ wá wá, ó tún ní àwọn mọ̀lẹ́bí kan náà tí mo tún mọ̀. Ọkọ ìyàwó náà ń ṣiṣẹ́ ọ̀bọ̀, ọkọ tọkọ bá rẹ́lẹ́ja, wọ́n máa ra Titus. Ẹ̀ ń pẹ́ ẹja Titus yẹn, wọ́n ló máa ń dùn bò ní láìpẹ́ gbogbo àwọn
Ẹ rí Titus ọlọ́ràá.
Wo.
Wọ́n máa wá ra ṣáwá, ẹ má yẹn pé sardine, ṣáwá, ẹ mà wọ́n ṣáwá. Ọ̀tọ̀ lọ́bẹ̀ ọkọ, Titus. Ìyàwó ní òsè o. Tó bá wá ń sọ, màá wá ní ṣe bẹ́ẹ̀ mi mo sè é.
Ah, nǹkan tó ti kà wá látọjà.
Ó ti kà wá Látọjà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní pọ́ọ̀tì yẹn.
Á ti kà Ó mọ̀ ọ́rọ̀ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó ṣe ń gé láti máa fojú kà.
Ọ̀tọ̀ lẹ́ja ṣáwá. Inú ẹ̀ ni màá ti máa jẹun. Ìgbà yẹn màá wá sọ fún ẹ pé ṣe bọ́ ń so wá pọ̀ ní ìkan náà ni wà á yà bẹ̀rẹ̀ ìjà lójoojúmọ́ ni.
Kó tó di pé irú arábìnrin yẹn ò ṣe nǹkan kan, ó tilẹ̀ ní nǹkan tí ọkọ ti sọ, àbó tilẹ̀ níjà tán ti jọ jà ló jẹ́ kúkú
Tó fi rò pé wo jẹ́ kí n ra fi sórí
Ìwọ ń jẹ Titus, èmi ń jẹ ṣáwá, ìyàwó ẹ̀.
fílẹ̀.
Ẹ wo,
Yóò ti tó àsìkò owó tún pè mí kó yá máa
ọ̀rọ̀ tí ẹ pọ̀ lórí Ọ̀rọ̀ tí ẹ pọ̀ lórí oní ká máa ṣọ́ nǹkan tá a mo ti rí àwọn ìgbéyàwó kan tó jẹ́ pé tọ́kọ bá ra búrẹ́dì, àwọn búrẹ́dì Gígùn yẹn wá, ó níbi tí a gbọ́dọ̀ jẹ dé láti fọ̀bẹ́rẹ́ ní tálẹ̀ ìlélẹ̀.
Ó yá, máa bọ̀. Gígùn. Jẹ́ dé.
Kọ́sẹ̀ lémi tí mo fẹ́ràn búrẹ́dì ni.
Ó wá yó o yó.
Èmi tó yẹ kí mo lè jókòó ti bẹ́ẹ̀dì odidi kan kí n jẹ́ tán láìsómi.
Tó máa ń gbóná tó ṣẹ̀ṣẹ̀ gbédé.
Láìsómi.
Wọ́n máa fà ya ni.
Màmá.
Àná máa tún máa bí mi pé Jùmọ̀kẹ́ ṣáà ń ṣí bakery sílẹ̀. Mọ́mí ó máa ní mo mọ iye búrẹ́dì tí mo fi kalẹ̀, iye tó bá tà.
Iye tó
Láti fi ọ̀bẹ rẹ̀ tó tí o gbọ́dọ̀ jẹ lè.
Ah.
Ọkọ tó jẹ́ pé tó bá ti ra bisikíìtì fọmọ ọmọ kòkó, ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ dàgbà níwò, bisikíìtì 100 naira lọ́wọ́ gbọ́dọ̀ jẹ lójúmọ́ kan. Tó bá ti ní tó bá rà sílé, tó bá ti yọ méjì rẹ̀ kó tó jáde.
Ẹ tí ọmọ tó jẹ́ pé ó ti mọ bí tẹ́ kó gbogbo ẹ̀ sí, ó lọ ń kó nìyẹn.
Ẹ wò, Ṣé rí ìgbà míì?
Ìyàwó gbọ́dọ̀ mú nú ẹ̀. Èmi náà ti wá wò pé kí lèmi náà lè fi panu, kí lè lọ bisikíìtì nínú bisikíìtì ọmọ kí.
Náà lè fi panu. Ẹ wo, àsìkò wa ti lọ.
Ṣé rí àwọn míì wà tó yẹ pé ọwọ́ tán fi tọ́ wọn làwọn náà fẹ́ fi tọ́ ọmọ wọn.
Làwọn náà fẹ́ fi Bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Ó lè Tán fi tọ́ mi tí mo fi gbẹ̀kọ́ ìwọ náà.
Ìwọ náà ó gbọ́dọ̀.
Ìbẹ̀rẹ̀ ni màá fi.
Nìyẹn.
Ah.
Ṣáyé.
Ti lajú ń gbà yẹn.
Ayé ìlàjú.
Ó dà mọ́.
Wọ́n fẹ́ kọ́ ọmọ gbọ́n ni.
Kọ́kọ́ máa fẹ́ kọ́.
Ahun ahun nìyẹn.
Ẹ wo, àsìkò wa ti lọ, àsìkò wa ti lọ. Ẹ wo ètò ìṣúná yìí o, gẹ́gẹ́ bí alájà wa ṣe sọ pé ọ̀rọ̀ yẹn ó gùn gidi gan. Ìwọ ló mọ ọ̀rọ̀ ilé ẹ, ohun tí o máa ṣe tó jẹ́ pé ilé ẹ máa fi tòrò gẹ́gẹ́ bí ọkọ àbí aya, ohun tí a máa ṣe tó jẹ́ pé ilé yín ò fi ní dàrú, òun ni ó yẹ ká máa ṣe. Ẹ̀yin náà tẹ̀dẹ̀ ti mọ irú ọkọ tẹ́ fẹ́ àbí irú ìyàwó tẹ́ fẹ́, tẹ́ rò pé à ìwọ ò lè wá pa mí, oníkálukú ló máa wá wọ̀rọ̀ kan fi ṣàdá, òun ló máa mọ nǹkan tí ó máa ṣe tílé ẹ̀ máa fi tòrò. Ẹ wo, àsìkò wa ti lọ, bíbá yìí la máa fi àdàgbà ètò tèmi kọ́ sí. Ẹ tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ Jímọ̀ níbi tí èmi àtàwọn baby girls wa ta tún ti máa fi omi ọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, èmi àti àwọn baby girls mi à ń sọ fún yín wípé ó dọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.